Aláròye máa wí o.
Lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí ìlú Jos, èyí lohun tí Tinubu fẹ́ẹ́ ṣe. Ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Tinubu, ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí bí ìpànìyàn tó ń wáyé nígbà gbogbo ní ìpínlẹ̀ Plateau yóò ṣe di nǹkan ìgbàgbé láìpẹ́. Lára ìgbésẹ̀ ọ̀hún ni àṣẹ tí ìjọba àpapọ̀, èyí tí Ààrẹ Tinubu ń darí rẹ̀, pa fún gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò ní Nàìjíríà láti tètè ṣàwárí àwọn agbésùnmọ̀mí tó wàá fọ̀pọ̀ ẹ̀mí àwọn èèyàn ṣòfò nílùú Jos lálẹ́ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 29 oṣù kẹta ọdún 2026 yìí. Tinubu ló sọ̀rọ̀ yìí lásìkò tó lọ sílùú Jos láti bá àwọn tí wọ́n ṣekú pa àwọn èèyàn wọn kẹ́dùn lọ́jọ́bọ̀ Tosidee, ọjọ́ 7 oṣù kẹrin yìí. Tinubu ní lóòótọ́ lòun kan sáárá sí iléeṣẹ́ ológun àtàwọn ọlọ́pàá fún ipa takuntakun tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò, àmọ́ tí iṣẹ́ ńlá míì tún ti délẹ̀ báyìí, èyí tí wọ́n gbọ́dọ̀ mójútó ní kíákíá. Ó wàá pàṣẹ fún wọn láti wá àwọn ọ̀daràn tó wàá pààyàn rẹpẹtẹ nílùú Jos láwárí kí wọ́n lè jìyà tó yẹ lábẹ́ òfin. Ààrẹ ní kété tí òun bá ti padà dé Àbújá lòun yóò gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí iye àwọn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn àtàwọn tó fara pa, kí ìjọba lè mọ ọ̀nà tó fẹ́ẹ́ gbé gbà láti ran àwọn ẹbí wọn lọ́wọ́. Ó ní lára àwọn tí yóò jẹ́ ọmọ ìgbìmọ̀ ọ̀hún ní gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Manasseh Mutfwang àti mínísítà fún ọ̀rọ̀ ìrànlọ́wọ́ ọmọnìyàn, Dókítà Bernard M. Doro. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, ààrẹ tún pàṣẹ pé wọ́n gbọ́dọ̀ ṣètò ẹ̀rọ tó ń ká ìṣẹ̀lẹ̀ sílẹ̀ láyìíká, ìyẹn CCTV, sí gbogbo àwọn ibi tó bá ṣe kókó nípìnlẹ̀ Jos láti lè máa fojú àwọn aṣebi hàn. Ní nǹkan bíi aago 8 alẹ́ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 29 oṣù tó kọjá làwọn agbébọn kan tí wọ́n lọ ṣeé ṣe kí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram déédé ṣínà ìbọn fáwọn èèyàn lágbègbè Angwan Rukuba níjọba ìbílẹ̀ Àríwá Jos nípínlẹ̀ Plateau, tí wọ́n sì rán àwọn èèyàn bíi 40 sọ́run àpàpàǹdodo. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún kéde kónílé-ó-gbélé oníwákàtí 48 láti lè dènà rògbòdìyàn tó lè ti ìdí ìṣekúpani yìí wáyé. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.